Pẹ̀lú tìlù tìfọn ni wọ́n fi kí olùdarí àgbà náà káàbọ̀ padà sí ilé ìwòsàn náà. Àwọn alákòóso àti àwọn òṣìṣẹ́ títí tó fi dé orí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lóríṣiríṣi ló tú yẹ́yẹ́ jáde láti ilé ìwòsàn ọ̀hún lọ sí oríta Tèkóbọ̀ ní Ìdí-Àbá, Abẹ́òkúta láti kí ògbóǹtarìgì olùṣàkóso náà káàbọ̀. Àwọn aṣojú àwọn alákòóso ilé ìwòsàn, aṣáájú ẹgbẹ́ òṣìṣẹ́ ni ó péjọ sí gbọ̀ngàn ńlá ti ìwòsàn ìgbàlódé ti telemedicine ló gbóṣùbà kàǹkà fún Ọ̀jọ̀gbọ́n Musa Olómù fún ṣíṣe ìléwájú ilé ìwòsàn náà láti ṣe àkọsílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí nínú ìpèsè ìlera tó péye fún àwọn ènìyàn pẹ̀lú ìlérí àtìlẹ́yìn wọn síwájú sí i. Ọ̀jọ̀gbọ́n Musa Olómù dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Muhammadu Buhari, ó sì ṣe sàdánkátà fún àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà fún àtìlẹ́yìn wọn. Ó wàá tún ṣe ìlérí láti tẹ̀síwájú nínú àwọn àṣeyọrí tí àtẹ̀yìnwá. Ní ọjọ́ 3 oṣù yìí ní Ààrẹ Muhammadu Buhari tún yan Ọ̀jọ̀gbọ́n Musa Olómù gẹ́gẹ́ bí olùdarí àgbà fún ilé ìwòsàn náà fún sáà ẹlẹ́ẹ̀kejì.